Kó mo ti jẹ gbèsè o, mo ti jẹ gbèsè, kò sẹ́ni tí máa pè ọ́, kò sẹ́ni tí máa pè. Ẹ wò mí, ẹ wò mí látọ̀kẹ́dẹ́lẹ̀ o, kò sẹ́ni ọ̀kọ̀ọ̀kan àyàfọ́ lọ́hùn, kò sẹ́ni ọ̀kọ̀ọ̀kan, kò sẹ́ni ọ̀kọ̀ọ̀kan àyàfọ́ lọ́hùn o. Ẹ gbà wá o, ẹ jọ̀wọ́, ẹ gbà wá.
Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́, wọ́n wọ́n sì kó dàbí ọmọ ọlọ́nà méjì, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn lọ́wọ́. Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n.
Ìjọba ràn wá lọ́wọ́ o.
Níbi mo yáwó tí mo fi wá tajà ní o. Mo yáwó tí mo fi wá tajà, mo fi wọ́n gbogbo ọjà mi.
Tinubu, ẹ gbà wá.
Wọ́n ti wọ́n gbogbo ọjà mi sí mọ́lẹ̀. Ìjọba ni o, ìjọba ni o. Ẹnu mi, ẹnu mi wọ́n jẹ́ wọlé. Ibi la ti ń jà torí ọ̀nà wọn.
Ìyàwó mi já ọjà lánàá, ìyàwó mi já ọjà lánàá, àná níyàwó mi já ọjà, wọ́n dẹ̀ lè wò ẹ́, ìyàwó tèmi ló ń tajà nínú ọjà ń bí àyè.
Bàbá Tinubu, ẹ̀mí rẹ̀ máa gùn o. Ìyá alájà Sadé, ẹ gbà wá o.
Mọ́tò tí mo mú wá rè, mọ́tò ọ̀sẹ̀ tí mo mú wá látọ̀sùn, Ọ̀ṣun mo ti wá, Ọ̀ṣun mo ti wá. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, Ọ̀ṣun mo ti wá o, ẹ ṣàánú mi.
Kọjá ẹ jẹ́ kọjá wa o, kọjá kọjá wa kúrò o, kọjá kọjá wa, wọn ò ní jẹ́ gbèsè tọmọtọmọ.
Wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́ kúrò ní ọjà
Wọ́n sọ fún wa, àgbọ̀ information kankan, àgbọ̀ information kankan, wọ́n fún wa ní information kankan.
Báwo lẹ̀yin ṣe jẹ́ nu ọjà yìí?
Àwọn ọlọ́jà ní ọjà ń bí, wọ́n sọ fún wa pé ká kó òrùn ọjà. Wọ́n sọ àwọn bàbá lọ́jà, wọ́n sọ kan akọ̀dé ni wọ́n tán dé láàárọ̀ yìí ni. Àwọn ti kú nubẹ̀ yẹn, àwọn ọmọ wọn ti kú. Àwọn tó lọ́jà kọjá ní ọjà yẹn, ẹ wò ó, wọ́n ti àwọn ọlọ́pàá ti yìnbọn gbọ́ ẹsẹ̀ àwọn ọmọ wọn ti yìnbọn. Ògbó wọn ló wà ń bẹ̀, àwọn ṣíàmà wa wọn sọ fún ara.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bù àkọ́jẹ́ kọ́ jẹ́ ká kó ẹrù wa, ká kó ọjà wa, ká kó àwọn nǹkan wa. Ó ti yé Yábà láti wá ibi o tẹ́lẹ̀, bọ́ ẹ ṣe fún wa ní reluwé náà nìyẹn. Ṣọ́ fẹ́ ká máa jalè ni? Wọ́n fẹ́ ká máa jalè ni.
Ẹ wọ́n ṣàánú wa, kò sí tí wọ́n jẹ tí wọ́n mu. Ọmọ ni ẹwẹ́ wú orí mi yìí ṣé ẹ rí? Kò sí nǹkan kan, ọmọ òkú ọ̀run mò ń kó kiri, ọ̀run ìlú ọkọ̀ ńlẹ̀ nìkan, ọmọ òkú ọ̀run ni mò ń kó ká. Kí wọ́n jọ torí Ọlọ́run, wọ́n ṣàánú wọ́n torí Ọlọ́run. Ọgbọ́n múlẹ̀ láǹtà ni mò ń gbà tí mo fẹ́ ṣe, kò sí nǹkan kan o, ìlọ́mọ o, kò sí torí Ọlọ́run, wọ́n ṣàánú wa o, torí Ọlọ́run.
Wọ́n ṣàánú wa ní nǹkan kan, ọmọ òkú ọ̀run là ń kó ká o, là ń kó ká o. Òun ò já mú nǹkan kan o, àwọn ò já mú nǹkan kan, wọ́n ti sọ o.
Ọgbọ́n gbọ́múlé láńtà, owó gbọ́múlé láńtà, ilé bàbá mi mo fi dúró, ilé bàbá mi mo fi dúró, gbogbo ẹ ti bàjẹ́. Ẹ ṣàánú wa o, yéé, ilé mọ̀lẹ́bí wa mo fi dúró, gbàwó gbọ́mú, ẹ ṣàánú wa o.
Wọ́n sọ nǹkan fún wa o, wọ́n ní ká jáde ní ọjà ni o. Àmọ́ nǹkan tá a ṣe o, àbẹ́ nìkan kan jà o. Wọ́n kàn dé pẹ̀lú ìbọn náà fi ń lé wa nínú ọjà. Àdẹ lọ́kọ̀, ibi la ti ń jẹun, ibi la ti ń rán ọmọ nílé ìwé, ibi la ti ń sanwó létà ń gbé, owó báńkì lẹ́nìbọ̀dì wa ń lò. Ẹ̀jẹ̀ bá níbẹ̀ wọ́n. Àwọn aládìbò fún wa, àwọn aládìbò fún Oyesco, obìnrin ló bí Oyesco o, kó ṣàánú wa o. Ojú òbò Oyesco ti jáde o, àwọn aládìbò fún o. Wọ́n ní APC change, APC change, kó ṣàánú wa lọ́jà Kétu o, àlọ́kọ́ o.
Gbogbo ọjà pátá ni wọ́n ti wó o, wọ́n jẹ́ ká mú píìnì báyìí. Anẹ́rù náà náwó wa ní gbogbo ẹnu ṣọ́ọ̀bù, àárí kankan mú. Gbogbo ẹni tó nájà pátápátá, oní watermelon, oní eléso, gbogbo ẹ̀ ni wọ́n ti, àwọn caterpillar ni wọ́n wó. Kò sí ṣọ́ọ̀bù kankan tó rí nǹkan kan mú jáde nínú Kétu market. Gbogbo ẹni tó ń jẹ tó mú bí báyìí, gbogbo ẹmọ yẹlòmí tó ti kú sórí ní láàárọ̀ yìí. Obìnrin kan ti kú bẹ́ńsì sí ni wọ́n ẹ̀sọ́ pé ó ti kú sí, torí ibi ẹ̀ ló ti ń jẹ, ibẹ̀ ló ti ń mu. Torí fún kí ni àní ibi bòmí, ṣọ́ọ̀bù mi lélẹ̀, mo ra ṣọ́ọ̀bù sí ibà yìí ni mi rí kankan mú jáde. Kò sí nǹkan kan tí mo rí píìnì bẹ́ẹ̀ mi rí mú jáde. Gbogbo ata mi pátápátá, gbogbo wọn ti kó lọ lẹ́nu sí tẹ́wọ́nú ọjà yìí. Gbogbo ẹ tó nẹ́rù, gbogbo ẹ̀ ṣọ́ọ̀bù ti jẹ́ ṣọ́ọ̀bù, wọ́n ti wó gbogbo everything. So ẹni tó yẹ pọ́sẹ̀tì mú ó ti wọ́n bẹ́ẹ̀ sí, àrí kankan mú o, àrí kankan kó sànú àrí bí gbà lọ o.
Àlọ́kọ̀ opó ló pọ̀ jù bíbá yìí, opó ló pọ̀ jù bíbá yìí, kàn ṣàánú ayé wa àtẹ̀ntí ò níyàwó. Bẹ́ẹ̀ ni opó ayé kọ́ o, opó tọkọ ẹ ti kú sọ́run ni o, òun ni kì í ṣe opó ayé rárá. Ẹ dákun, ẹ gbà wá, ẹ bá wa sọ fún wọn kán gbà wá. Wọn tiẹ̀ fàyè sílẹ̀ fún wa. Eléyìí ẹni tó tajà kò rówó gbà, gbogbo ẹ̀rí báṣabàṣa lónìí ni.
Dáríjì wá o,
Wọlé ká gbé ọjà wa, owó à ń yáwó fi tajà ní gbogbo àwa obìnrin. Àdé láàárọ̀ iná ìsìn ló bá wa o, ó bá wa lójijì, ẹ jọ.
Ọjà ilẹ̀ Yorùbá ní bíbà. Ìgbà tá a fẹ́ wọlé, tá a fẹ́ wọnú ilé, bá fẹ́ dìbò kan ní Nàìjíríà, wọ́n máa ní káwọn àwọn aráàlú ọjà kan dìbò fáwọn. Tó bá ti wọlé tán, wọ́n máa ní wá lára. Wọ́n láwọn máa tún ọjà ṣe, àdẹ̀ ní ká má tún ṣe. Wọ́n ní bá ti wó ibì kan tó tún ṣe tán, àwọn ò tún wo ibì kejì. Ní tá a máa rí láàárọ̀ ni wípé wọ́n sọ wípé anybody ò gbọ́dọ̀ wọlé. Gbogbo inú ọjà, ọjà tá a fi owó napo gbà, tá a fowó gúrúmù ìgbà, wọ́n ti wó o. Adẹ̀tún ní kọjá.
Ọjà yìí fúnra rẹ̀, ṣé kò ní àwọn tó jẹ́ lọ́gàá lọ́gàá?
Ọlọ́run.
Àrí wọn ni ò kọjọ o, àní bàbá o, ẹjọ́ o.
Owó náà lọ́gàá, ó ní àwọn lọ́gàá lọ́gàá tó ń gba owó bẹ́ẹ̀, wọ́n fi owó tó ń fi gbowó tó ṣe lọ́wọ́ wa oṣooṣù, 500 náà wọ́n gbà tá a máa fi tún kọ́tà ṣe, tá a máa fi tún gbogbo ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ tí ẹ̀pọ̀n tó sọ̀ ṣe ọjà èso ní bíbà ìmí a máa gbé dé látoko, ó ti máa bàjẹ́. Ó dẹ̀ ń gbowó PSP, wọ́n gbowó ti PSP. PSP òun wọlé láti tún ọjà ṣe. PSP òun wọlé láti tún ọjà ṣe. Tẹ́pẹ́ PSP ń wọlé ni kí ẹ pọ́n ọ̀tọ̀jà ṣe, ọ́n tún ọjà ṣe, ọ̀dẹ̀ ń gba owó. Bẹ́ẹ̀ tí a lè gbowó náà kọ́ mọ́ gba tara wọn. Bẹ́ẹ̀ ìjọba náà sọ pé wọ́n fẹ́ tún bẹ̀ ṣe ń sìn. Ọ̀yìn èso ló ń wọlé sí bíbà, tẹ̀sán yẹn bá wọlé, ìmí ọ̀ ti gbé.
Wọ́n jẹ́ ká kó o, wọ́n jẹ́ ká kó o, ẹjọ́ mi náà kọ́ o, ẹjọ́ o.
Báwọn àmì ṣe dúró lélẹ́yìí o, àwọn àmì lọ dúró yìí o, wọ́n jẹ́ ká kó kọ̀kọ́ o. Àti débi tẹ́lẹ̀, wọ́n lé wa padà ní o, wọ́n jẹ́ àrí kọ̀kọ́ kó. Ẹ ṣàánú wa o. Ọmọ òkú ayé mò ń kó kiri o. Mo ṣẹ̀ṣẹ̀ lọ gbowó níjẹta, epo ni mò ń tà o. Epo pupa ni mò ń tà, mo ṣẹ̀ṣẹ̀ lọ gbowó níjẹta ni o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ ṣàkóso jẹ́ wọlé kẹ́rù mi, màá wá mí sí o. Ẹ jọ̀ọ́ o, àwọn ọmọ mi lọ lé wọn ìtìdè. Tó bá dé sẹ́nu wàhálà yìí ni kò sí bá mi. Ẹ jọ̀ọ́, bá wa bẹ̀ jọba. Nǹkan ìrànlọ́wọ́ tó bá máa ṣe fún wa, kó má gbọ̀jà ìlọ́wọ́ wa pátápátá o. Ebi ń pa wá.
Ọkọ̀ mọ̀ ti wálé, ọkọ̀ mọ̀ ti wálé, ọjà mi bẹ́ẹ̀ mi tí a ti owó ọgbàwọlé látàbọ̀ sí yá. Kí wọ́n ṣàánú mi o, kí wọ́n jẹ́rìí mi kẹrù tèmi o, ẹ jọ̀ọ́ o.
Ata 60,000.
Ẹ jọ, ẹkún la bá wọn bí abẹjọba kí wọ́n jọ torí Ọlọ́run. Gbogbo akàwé oníbẹ̀rẹ̀ ni wá, oníbẹ̀rẹ̀ ni wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tẹ̀ ń wò yìí, olúkálukú ò lọ́kọ, olúkálukú wọn opó ni wọ́n, opó ni wọ́n. Àwọn àtàsìkàwé yìí náà bẹ́ẹ̀ làbí ti tàbí ń bọ́ bùkátà nísìnyí. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ́? Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Kò síbi la ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ jọ, abẹjọba ni kọ́ jọ kí wọ́n ṣàánú wa.
Wọ́n dákun, wọ́n ṣàánú wa o, wọ́n ṣàánú wa. Ọmọ òkú ọ̀run là ń kó kiri o, àlọ́kọ́ o. Wọ́n sọ wọ́n ń pa á mọ́lẹ̀ ní o. Wọ́n ní ń sọ wọ́n ń pa á mọ́lẹ̀, wọ́n ń sọ wọ́n ń pa á mọ́lẹ̀. Wọ́n sì ní àmọ́ fọkànbalẹ̀, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Tọ́ba ìpín nìkan wà ní àti mọ̀ bá ti kó gbogbo ẹrù wa kú o.
My dear, I'm short of words now. I don't know because this thing just come emergency o. This more than our capacity. We don't know what to do. You understand? I just came here. They called me on phone. I was at home when they called me that they've started demolishing the market. So my coming here now, just even if I don't ask them not to demolish market, what we are saying is for them to allow us to carry our things. We are begging them. We are not here to fight the governments. They own their things. We are just begging them in the name of God to allow. Look at the women. Many of them are widows. Many of them, this is where they feed their children. This is where their children goes to school. This is where their children is. This is where they do their children's welfare.
Àwọn èèyàn wa lónìí wá lára lọ́jà, ẹ gbà wálẹ̀. Wọ́n fa Haúsá lẹ̀, ẹ fi Yorùbá lẹ̀ o. Wọ́n fa Haúsá lẹ̀, ẹ fi Yorùbá lẹ̀. Wọ́n fa Haúsá lẹ̀, ẹ fi Yorùbá lẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o.
Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé wọ́n sọ fún wa tẹ́lẹ̀ pé ọjà pé ká máa prepare, but àwọn ọlọ́gàá sọ pé wọ́n ti ń settle ẹ̀, wọ́n settle ẹ̀, wọ́n settle ẹ̀ náà sọ fún wa. Wọ́n sọ pé ìjọba ìnàmbọ̀ wa wo.
So àwọn ọlọ́gàá, ṣé èdè ìtọ́kọ̀ wá ń sìn ṣọ́kọ̀ déédéé wá wo ni wọ́n ti ẹ̀yìn fún?
According to the story, wọ́n ní pé àwọn army tó wá, wọ́n náà park sí Mr Big, ṣùgbọ́n wọn àwọn kan náà fẹ́ àwọn bíbẹ̀ kan náà wá, wọ́n ní wọ́n wọlé kan bẹ̀ẹ̀ náà wá. So báwọn area boys ṣe náà gidi máa wọ́n pé àwọn pípọ̀ wá, wọ́n wá inú wa bí wọ́n pé wọ́n fún pé ìbà kan náà fẹ́ wá tẹ́lẹ̀. Ọ̀dọ̀ we have meeting, wọ́n ní wọ́n meeting nínú ọjà, ní meeting pẹ̀lú àwọn ìjọba kan láti sọ̀rọ̀, but báwọn area ṣe bù mọ́ wọn yẹn làwọn náà ṣe take apart. Wọ́n ní wọ́n ti park láti dájí, wọ́n ní wọ́n ti park sí side Mr Big láti dájí.
Mr Big Ketu mẹ́, wọ́n ti park láti dájí.
Kí lẹ fẹ́ káwọn ìjọba ṣe fún yín sìn?
Kó ràn wá lọ́wọ́ ni. Kò sí nǹkan tí èèyàn lè jẹ bẹ́ẹ̀ náà láti ń jẹ, bẹ́ẹ̀ láti ń fọmọ lóúnjẹ, ibẹ̀ láti ń ọmọ ní sùn. Kò sí nǹkan kan báyìí sí mo ti kékékékéké, ó sú mi. Ẹlòmíì kò sọ́nà bómi, ẹlòmíì lè tún lọ́nà bómi àdè yàtọ̀ sílẹ̀. Kò sí nǹkan kan, kíjọba ràn wá lọ́wọ́, ó ṣàánú fún gbogbo wa bí tá bá lè dúró sí.
Suddenly, àkọ́dédé rí wọn, wọ́n dẹ̀ dé lójijì, wọ́n dẹ̀ gbé àwọn caterpillar wọn dé, wọ́n ṣe ọ̀nà tí ẹ láàrú pé wọ́n fẹ́ ṣe. Ó dẹ̀ di pé wọ́n ń wọlé, wọ́n ń lé everybody kúrò lọ́jà, yín tear gas, yín anything. Even though gan wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe. Ẹ wo bọ́ ẹ wó àwọn ilé onílé lọ bà nǹkan ní nǹkan jẹ́. Ṣé irú nǹkan tó yẹ kí ìjọba máa ṣe fún wa lélẹ̀ níbi tá a ti ń jẹun, níbi tá a ti ń ṣe everything?
Orúkọ mi ni Yínká Sulaimon, Ìyálọ́jà Kétu Kòsí Market elect. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn Oyesco Council local government wa, wọn ò sọ anything. Ó ní àwọn bàbá kan ó ní bájú láyé àti màmá kan tó lóun fẹ́ jẹ̀yà lọ́jà àti Ọláwálé, ó láwọn ni wọ́n ní pé káwọn wá kọ́ ibí báyìí. Wọ́n ní pé àwọn dẹ̀ sì ti fún wọn lówó, ti fọwọ́ sí i. Then àwa ò dẹ̀ bá wọn sọ̀rọ̀. Nǹkan tá a sọ ní pé kó bá wa ṣe gọ́tà, kó bá wa ṣe títì, pé àwọn tó ti kọ́ ìbàláyé Jákàndé, wọ́n ti kọ́ ní ìsọ̀ fún anybody, wọ́n dẹ̀ ti ta àwọn ìtọ́mọ̀tẹ̀yìn tó kù. Council local government dẹ̀ ń gbowó bíbà pé pàkín fún wọn lówó wọn. Even ní tax payment gan, wọ́n ti wá gbowó ọdún kọ̀ọ̀kan lọ́wọ́ wa ń bíbà. Àfi bá ṣe rí wọn lẹ́ni o, tó gbé caterpillar wa o, tó bẹ̀rẹ̀ sí ní wó ẹni tó bẹ̀rẹ̀ sí ní kó èèyàn, tó tún yìnbọn fẹ́ anybody. Wọ́n yìnbọn fẹ́, wọ́n pààyàn. A dẹ̀ sọ fún àwọn èèyàn wa wípé ẹ má bá wọn jà o, kọ́ má máa yìnbọn fún yín o. Kò dẹ̀ sí anybody tó bá wọn jà ló jẹ́ ká máa pè. Kódà gan láàárọ̀, èmi gan ti pe AIG zone 2, ó lóun ṣẹ̀ṣẹ̀ dé láti kọ́ọ̀sì ni. Ó dẹ̀ ní kí n lọ bá DPO Kétu Ìkòsì. Mo dẹ̀ lọ báyìí, ó ní order from CP office ni. Ó ní kó wá síbẹ̀ pé kó wá verify nǹkan tó bá ṣẹlẹ̀ ní bíbà. Nǹkan tá a rí mọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, wọ́n ti pààyàn, wọ́n bà gbogbo ọjà yàn jẹ́, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Àìpẹ́ yìí náà ló ẹ̀ṣẹ̀ lọ sí, wọ́n dẹ̀ láwọn tún padà bọ̀. Ọjà dẹ̀ ló ń dìbò fún wọn. Even ẹni yìí gan, council local government, ọjà ló dìbò fún wa, ló dìbò fún tó fi gbé wọlé. Ojoojúmọ́ dẹ̀ ni ó máa ń fa wàhálà. Òun ṣàfẹ́ tún bíbá ikọ́ ibà ti wà ní kíkọ́. Oyesco, Oyesco ni, Oyesco ló ń jẹ́ Fatai Oyesọ̀yà, òun ni o. Ẹ gbà wá lọ́wọ́ wọn o, ẹ gbà wá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Orí gbígbé, orí tútù, òun ló jẹ́ ń bíbá yìí o. Ẹ jọ̀ọ́, wọ́n dẹ̀ ti bà nǹkan wa jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Àwa náà táwa náà ọjà aṣọmọdé o, ọjà yóò dẹ̀ ti wà látàrí Jákàndé. Ẹjọ́ tó Ọlọ́run ọba, ẹjọ́ ọ́ní developer ló fẹ́ kọ́ ọjà yìí. Ọ̀dà tó wà lẹ́nu case ti pẹ́, case wà tó pé ọ̀nà ti jì gan, tẹ́gbà tí fàálà nu ọjà yìí gan tipẹ́tipẹ́, because ọ̀nà fẹ́ gbé Mile 12, ọ̀nà kọ́pì kan fún Mile 12, wọ́n gbé lọ àríbi tó gbé lọ dọ̀la o. Haúsá ló ń control bẹ̀ níbi tí Yorùbá ń control tó gbọ́n fi ta fruit in Lagos State, and this market is a register in Lagos State, which is Jakande market. And then this matter is not this time around, ó ti wà tipẹ́tipẹ́ tó ti fa ọ̀rọ̀ yìí, which is Alao Taiwo Iyoloja of this market before where they die. Na now they started problem with us here. Now nísìnyí, àkọ́dé rí caterpillar níbi tá a ti ń tajà, ọ̀ní developer kan fẹ́ kọ́ ẹbẹ̀ àdẹ̀wà wí ẹ̀bẹ̀ governor mọ̀ anything nípa ẹ̀. Abẹ governor ni, ẹjọ́ tó Ọlọ́run ọba arọ̀ yín ní ẹ ṣàánú wa ní ọjà yìí, cause anywhere kan tí wọ́n bá tẹ̀ gbalẹ̀ gan, wọ́n máa fún quick notice 6 months. Ṣe get me see? Nothing like quick notice 3 months inú ọjà yìí. Akọ̀dẹ̀dẹ̀ rí caterpillar, ọbẹ̀ sí dìmọ̀ ní oṣù wa lè wa dànù kó ní ọjà. Àdèmọ́ta fẹ́ wọ̀ sà, ẹgbà wá sá o. Wọ́n ti bà many things jẹ́ ní ọjà yìí, more than million something lọ́ọ́ ti wó dànù ọjà yìí. Ẹjọ́ tó ẹ help wa o. Ẹ̀yin bàbá ọlọ́jà ọlọ́jà, ẹ̀yin òṣèlú, gbogbo wa àjọṣe òṣèlú yìí ni o. Èmi Ṣẹ́gun Kétu ló sọ̀rọ̀ o, mi ò sá o, mi ò sá fẹ́ anybody. Kọjá mo ti jẹ ọjà náà lọ bí mi sí Kétu lọ bí mi sí ọjà. Mo ti ṣe kékeré, mo ti ṣe everything. Ọjà gan mo fi ṣoko ní kó tó dọjà o láyé Jákàndé. Ẹjọ́ tó lọ́ọ́ bá help wa o. Ẹ má kí a jẹ ọmọ ẹ̀kúnnù gbé o. Haúsá jẹ́ gbé o, wọn ò rí gbé lọ o. Ẹ má kí a jẹ Yorùbá o. Ọjà Yorùbá lélẹ́yìí, ọjà èso tó wà Lagos State, tó wà on register in Lagos State lélẹ́yìí o. Ẹ má kí a jẹ wá gbé. Ẹ ṣàánú wa. Ọba Kétu, ọba Kétu, ọba Ìkòsì, help wa, ẹ ṣàánú wa. Ẹ má kí a jẹ wá o.
Ẹ jọ̀ọ́ o, governor wa Sanwó-Olú, ò ní dààmú lórí oyè tó wà o, ò ní rógun àsáká o, ò ní sákú tọmọtọmọ ẹ o. Gbà wá nínú ọjà Jákàndé o. Àwọn tí ò lọ́kọ pọ̀ nínú ọjà yìí o, àwọn tí ò láya náà pọ̀ nínú ọjà yìí, tó yẹ pé ìyàwó ẹlòmíì ti kú, ọkọ ẹlòmíì ti kú.
Tápá àwọn náà ń ṣe jíjẹ mímu fáwọn ọmọ wọn. Inú ọjà yìí náà lóníkálukú ti ń rí owó tó fi ń jẹun, tó fi ń tọ́mọ. Arúgbó náà pọ̀ nínú ọjà yìí tó jẹ́ pé wọn ò lẹ́nì kankan, tó jẹ́ àtọkùnrin wọn àtobìnrin wọn ló wà nínú ọjà yìí. Ọmọdé náà wà nínú wọn tó pé kò sí ìyá, kò sí bàbá. Nínú ọjà yìí náà ni gbogbo wọn wà tán ti ń jẹ, tán ti ń mu. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi ọlá àsìkò yìí bẹ̀ ẹ́, mo dẹ̀ fọlá ọmú méjèèjì tó wà láyà obìnrin, mo fi bẹ̀ ẹ́ o. Mo fi abẹ́ obìnrin bẹ̀ ẹ́ níjọ́ ìkúnlẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ò ní ṣìṣe, ò ní dààmú. Bá wa bá wọn wí, kó bá wa dá wọn dúró o. Tó bá jẹ́ pé owó náà ti gbà lọ́wọ́ wọn, kán sọ. Bó jẹ́ pé ará ọjà, bó jẹ́ pé a máa lọ ta nǹkan wa tá a máa fi san fún wọn, tó máa fi ṣíjú kúrò nínú ọjà yìí, torí wàhálà tó fún wa nínú ọjà yìí ó ti pọ̀ jù, tó jẹ́ pé ṣe là ń sá tá a sá, tó jẹ́ pé ẹlòmíì ti kú lẹ́nìí, ẹlòmíì ti kú lẹ́nìí o, àwọn kan ti kú o.
Ẹ wo bí èèyàn 10 wọn ti pa o. Ẹlẹ́ẹ̀kejì, Oyesco ní nígbàdùn o. Mile 12 wọn ni wọ́n fẹ́ gbà o. Láti bíi 10 years wọn ò gba Mile 12 o. Ọ̀sán kan òru kan wọ́n wọnú bí o. Jákàndé Market lélẹ́yìí o. Mile 12 ò sínú ọjà o, wọ́n ní wọ́n fẹ́ gbà. Mile 12 ò sínú ọjà o. Jákàndé Market la wà yìí o. Ojoojúmọ́ wọ́n dẹ̀ ń pààyàn. Gómìnà mọ̀ sí nǹkan tó Oyesco ń ṣe yìí o. Gómìnà mọ̀ o.
Ẹ ṣàánú, ẹ gbà wá o. Ẹ ṣàánú wa, wàhálà ò ní wọlé yín, ogun ò ní wọlé yín o. Ẹ ṣàánú wa o. Ẹ gbà wá, ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o. Kò sọ́kọ o, obìnrin ló gbé bùkátà ilé. Ẹ ṣàánú wa o. Gbogbo ẹrù wa ló bàjẹ́ o. Wọ́n wo gbogbo bẹ̀, wọ́n kẹ́rù wa jáde o. Kò tiẹ̀ yé wa bó ṣe dé bá ní kí ló ṣẹlẹ̀. Wọ́n ní kásá jáde, àmọ́ nǹkan tá a ṣe, wọ́n ní kásá jáde. Kò yé wa o. Gbogbo ọjà mi náà dáa tà yìí o. Gbogbo ọjà mi náà bàjẹ́ o. Gbogbo tòmátòsì náà bàjẹ́ tán kọ́ mi ta o. Mo bẹ̀ wọ́n, wọn ọ̀gbẹ́ bẹ̀ o.
Ní Kòsí Market, òjijì náà dé bá wa tó dẹ̀ destroy gbogbo ṣọ́ọ̀bù, gbogbo ọjọ́ oníkálukú. Wọn ò jẹ́ kí anybody gbé ọjà, wọn ò tiẹ̀ lójú àánú wa rárá. Àwa dàbí ẹni tí ò níjọba ní ìpínlẹ̀ Èkó, nílùú tó lọ́ba tó níjòyè, láì sọ fún wa. A dìbò fún APC, wọ́n dẹ̀ ń fara ní wa. A tẹ̀lé wọn, wọ́n kò nira bá wa sílẹ̀ tọmọ oníkálukú. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n pa, wọ́n wà ń bẹ̀, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kó ṣàánú wa o, kó ṣàánú wa o. Gbogbo owó báńkì la fi ń tajà. Ọ̀pọ̀lọpọ̀ wa a lówó nípamọ́, ọjọ́ ìyá a lówó, wọ́n dẹ̀ ń dààmú wa.
Ibà ni mo ti bí ogun ọmọ tí mo bí, adẹ̀ ń jẹun, à ń yọ̀ ọ́n bíbà yìí. Kí ló wá dé tẹ́lẹ̀ fẹ́ lé ogun wa bólẹ́ fẹ́ lé ogun wa sí? Ẹjọ́, ẹ ṣàánú wa. Ẹ wò wá ṣe láàánú, àríbi tá a fẹ́ sá sí o. Kò sí. Ẹ bá wo ọ̀pọ̀ orí tó wà ní ọjà yìí, ọ̀pọ̀ orí ló ń jẹun ní ọjà yìí, tí wọ́n ń dùn, tí wọ́n ń yọ̀. Ìgbà tí ẹnìkan dẹ̀ dé tó ló fẹ́ dojú ọjà yìí mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ bá wa dàrú o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàánú wa. Àbẹ́ ti kọ́ ọjà míì fún wa ni. Ọ̀pọ̀ yẹ pé ibà ni yóò ló fi ṣe ilé, kò níbi òmíì tó fẹ́ yà sí. Kò sí ilé wọn lẹ́kọ̀ọ́. Ibi ṣọ́ọ̀bù adúrú ṣọ́ọ̀bù tó wà nínú ẹ̀ là ń gbà, gbogbo à ń sunú. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ wá wò wá ṣe àwọn tá a lè ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Wannan gwamna mai daraja wanda ya shiga yanzu, in dai yana so ya ci gaba da mulki kuma yana so 2023 mu zaɓe shi, lallai da lallai kar da a tahi wannan kasuwar ta Ketu, saboda mu wannan kasuwar ita ce wacce muke ci muke sha. Kowa yanzu ka duba tana gani, kowa da gani a wannan kasuwar ita yake zuwa ya zo ya ci abin da zai samu ya je kai iyalinsa. Saboda haka muna so wannan gwamna, idan har yana so 2023 mu zaɓe shi a matsayin gwamna, to lallai kar a tahi wannan kasuwar ta Ketu. In ko ya tahe ta, to akwai matsala, saboda mu dai mun zaɓe shi, amma ya zo daga hawansa Rasulabin ya zo zai mana irin wannan abu, to ba mu ji daɗi ba. Kuma muna roƙon Oyesco, idan ma shi ya sa aka yi wannan abu, to maza da iga gwamna kada ta yi kasuwar nan. In aka ta yi wannan kasuwar, shi ma kansa ba zai ji daɗin zaman inda muke ba, saboda mu muka zaɓe shi. Saboda haka muna son isan me yake yi a zaɓe. Dan ka ci mulki ka dinka nuna kai wani ne, to bai kamata ba. Allah ne ya ɗora shi. Saboda haka mu mun dogara da Allah. Idan ya tahi wannan kasuwa shikenan, idan bai tahe ta ba, 2023 za mu iya zaɓe shi.
Ohun tá à ń sọ náà ni wípé kó jọ̀ọ́, ọjà yìí ó pẹ́ tó ti ń jẹ́ ọjà o, a dẹ̀ fẹ́ kó máa jẹ́ ọjà lọ. Àwọn tó fẹ́ lé wa kàbàkàbà nítorí pé a mọ̀ wípé láìsí èèyàn tó ń lùlù fún èèyàn nínú igbó, ẹnìkan ò lè ṣàdé máa jó lọ́wọ́ ọ̀tá o. Ṣùgbọ́n a ti wá rí wípé ìgbésẹ̀ tó ń gbé báyìí ó lágbára, nítorí pé àwọn olórí wa ń bí báyìí, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, Wọn ò carry wa along, wọn ò carry wa along rárá rárá. Ohun tá a gbọ́ ni wípé a kàn ṣàdé gbọ́ wípé wọ́n lẹ ìwé ọjọ́ keje tó fún wa ní 7 days, òun ni wọ́n fún wa. Èyí tá a kàn bá Ṣàdé tá a Ṣàdé ń gbọ́. A sinmi látọjọ́ yẹn, ṣùgbọ́n nǹkan tó jọ mí lójú jù ni wípé nígbà tí a dé ọ̀dọ̀ ìyá ọlọ́jà tó ń jẹ́ Ṣadé Òjó ọmọ Tinubu, ó sọ fún wa wípé òun ò gbọ́ nǹkan kan. Ó dẹ̀ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ wa wípé kí ni ìyá ọlọ́jà wa ń ṣe. A dẹ̀ sọ pé a mọ nǹkan tó ń ṣe, nítorí pé a dẹ̀ gbọ́ pé ìyá ọlọ́jà ó ti register ń bẹ̀, kò lè lọ ké kàbàkàbà kó lọ ké bá wọn wípé ẹ jọ̀ọ́ ẹ gbà ń, ìsọ̀ yìí ti fẹ́ bàjẹ́. Ṣùgbọ́n gbogbo wọn kàn fọwọ́ lẹ́rán ni. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ fún wa wípé àwọn ni wọ́n lọ́jà wọn, wípé dandan náà ni tọ́lọ́jà bá fẹ́ wọlé. Ìgbà tá a dẹ̀ débí, Jákàndé la gbọ́ pé ó ní ọjà yìí. Jákàndé, orúkọ Jákàndé la dẹ̀ fi ń pè é. Àwọn káńsù dẹ̀ ń gbowó lọ́wọ́ wa. Àwọn òṣèlú tó dẹ̀ wà ń bẹ̀ yìí, àwọn náà mọ nǹkan tó ń rí níbí. Lóòótọ́ lóòótọ́ àwa la dìbò fún wọn. Tó bá dìgbà ìbò báyìí, ó ní nǹkan tó ń mú wá sínú ọjà. Kò yẹ ká wá ṣerú eléyìí.
Kó ṣàánú wa o, gbogbo orí kọ̀ọ̀kan tó ń jẹ́nu ọjà yìí, kó ṣàánú rẹ̀ jọ nítorí Ọlọ́run o. Kò síṣẹ́ kò sí kan o. Kó jọ kó ṣàánú wa, ó pọ̀ o. Gbogbo ẹni tó ti bá ṣọ́ọ̀bù ẹ̀jẹ̀ ń sìn, ẹlòmíì ti kú, ẹlòmíì ti dákú nítorí nǹkan tí ò tó nǹkan. Kíjọba jọ kó síjú àánú wò wá o, kó síjú àánú wò wá o. Wọ́n ti kó àwọn èèyàn Black Maria wọlé, wọ́n ti kó àwọn èèyàn, gbogbo àwọn èèyàn wa tí wọ́n tì mọ́lé, kó bá wa ṣí wọn lẹ̀ o. Wọ́n ti yìnbọn máwọn lòmí o, kó ṣàánú, àwọn míì ti kú, ẹ gbà wá o, ẹ gbàánú o. Gbogbo station náà ti kó àwọn ará Kétu lọ o.
Ọmọdé àgbà ní jẹ nínú ọjà yìí, ṣùgbọ́n nǹkan ẹyọkan tí kàn ń dùn èmi sí ni wípé gbogbo olóṣèlú inú ọjà yìí, gbogbo olóṣèlú inú ọjà yìí ni wọ́n fi kíní yìí di grace. Gbogbo APC inú ọjà pátá ni wọ́n fi kíní di grace rẹ pé olóṣèlú inú ọjà gan wà lẹ́nu mọ́, wọn ò lè ṣe nǹkan kan mọ́ tó dẹ̀ kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà ayé bàbá wa Tinubu, ọjà yìí ti wà o, Jákàndé ọjà yìí ti wà o, wọn ò gbórúkọ báyìí o. Ní April 14, 1999, lásìkò mọ́rúwá tí wàhálà tiẹ̀ ṣẹlẹ̀ tẹ́lẹ̀, kò sí tó jọrú eléyìí bẹ́ẹ̀, tó ṣe tó jẹ́ pásìkò ológun ni gbogbo orú eléyìí ó ṣẹlẹ̀. Ó ti wá lè jẹ́ pé lásìkò tiwantiwa, ṣé mẹ́sàn pé ìjọba tiwantiwa la wà, ìjọba rọrùn la wà, kí ló wá dé? Kí ló dé tó wá ṣe báyìí pẹ̀lú wa? Ntọ́ ti sọnù bíbá lónìí, ó ti billions tí ò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n tún wá lọ pẹ̀yẹ̀ 16 nínú wa tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Sanwó-Olú, àsìkò tiyín la wà yìí. Ẹ má jẹ́ kásìkò tiyín ó bàjẹ́ lásìkò tá a wà yìí o. Ẹ má jẹ́ àsìkò tiyín ó bàjẹ́. Kò bàjẹ́ lórí Tinubu, kò bàjẹ́ lórí Fáṣọlá, kò bàjẹ́ lórí Ambode. Ẹ má jẹ́ ó bàjẹ́ lórí tiyín o. Ọjà tá a wà yìí, ọjà Yorùbá ni, ọjà Mile 12, ọjà mọ́là ni. Àwọn mọ́là ẹwà àti yọ ọdún tẹ̀sán pé fẹ́ kó Mile 12, àwọn mọ́là ń rìn, wọ́n ń rìn, wọ́n ń rìn. Bó ló ṣe wá lè jẹ́ pé àsìkò tiwa lọ́jà Yorùbá, àwa Yorùbá ò wà lẹ́nu, àwa Yorùbá la tún ṣera wa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Oyesco ọjà ní gbé wọlé o, ó ní iye tọ́jà yìí ń san o. Nígbà fẹ́ gbowó tax, ó ní iye tó àtọmọdé àtàgbà lẹ́nu kó sanwó tax, a sì san ẹnu wá gbà á. Tá a bá fẹ́ dìbò, gbogbo apáta la mọ́ wà nù ọjà o, títí lórí bàbá lọ́jà, ìyá lọ́jà, ọmọdé, ọkùnrin, àgbàlagbà inú ọjà yìí, gbogbo wọn pátá ló wà nù ọjà yìí. A sì ń dìbò, a sì ń dìbò. Kò tí ì sí ìgbà kan láyé yìí tá a máa dìbò ní bíbá yìí. Inú ọjà lásán ó belong sí ọ̀nà 10 tẹ́ ti ń dìbò. Inú ọ̀nà mẹ́wàá sí ni kò sí bí kankan ẹnu mi gbà láti sọ bẹ́ẹ̀ tẹ́ ti lè sọ pé bóyá ń wí ní APC. Kí ló wá dé? Àfi gbogbo ara ṣiṣẹ́ fún yín, ẹrú yín la jẹ́, ọmọ yín la jẹ́. Kò ní kò wá yẹ kó jẹ́ pé ìyẹn lẹ́wà wà látàlẹ́ ìmọ̀fọ́lọ́nbúra. Ọ̀lẹ tó bá dénú ọjà yìí yóò jẹun yóò mu. Ọ̀lẹ tó bá dénú ọjà yìí yóò jẹun yóò mu, torí pé ọjà mẹ̀kúnnù la wà yìí. Àfi olè nìkan ni ò lè rí sẹ́sẹ́ ń bí. Kí ló wá dé tó fi jẹ́ wípé ọjà mẹ̀kúnnù la tún wá fẹ́ gbà?
Ṣé kó lé ọ̀pọ̀ ni?
Àfa wàhálà rí.
Àdé fa wàhálà, àjà àṣekan. Èmi bẹ̀bẹ̀ ni o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má sọ APC lẹ́nu. Kóyè sẹ́yìn ọmọ sí APC lẹ́nu nínú ọjà Kétu o, ọmọ mi dáadáa. Kóyè sẹ́yìn kó má sọ APC lẹ́nu o. Sẹ́yìn pé òun máa kú òun bẹ́ẹ̀, ẹlòmíì ní bọ̀ bẹ́ẹ̀, òun máa kú òun bẹ́ẹ̀ o. KPC ọmọ sọ àwa tá à ń ṣe òṣèlú nínú ọjà kọ́ mọ́ sọ wá lẹ́nu, kó jọ torí Ọlọ́run. Ibi tí dẹ̀ ló jìnnà o. Hello, 2023 ń bọ̀ o. Bàbá wa Ahmed Bọ́lá Tinubu, 23, ẹja rántí, ẹja rántí, 23, ẹja rántí. Ẹ̀yin lẹ̀ ń bọ̀ ń bẹ́ o. Bẹ̀ẹ́ lọ́wọ́ eléyìí níta fi mọ̀ bọ̀yá aṣíwájú rere nìyí àbí kí í ṣe.
Ní ìgbà tí a fẹ́ dìbò, ó yẹ kí n dìbò ní state mi. Wọ́n ní babalọ́jà sọ fún wa pé kí gbogbo wa sun ọjà ká dìbò fún APC. A sun ọjà, gbogbo wa pátá la sun ọjà tá à ń dìbò. Ṣé ibi tó fẹ́ fi ìbò wa hand sí náà ni? Gbogbo owó tí mo fi ṣòwò, tí mo lọ yá, tí mo fi tajà, gbogbo ẹ̀ ló ti dá mi gbèsè báyìí. Ẹ gbogbo owó rẹ̀ ó ní ẹ ti dá wa ń gbèsè báyìí. Ẹ wo gbónú ọjà, ẹ àìmọye tó ti padà nù lẹ́nìí.
Ṣé fẹ́ ká máa lọ tọrọ jẹ ni? À ń ṣẹgbẹ́ yín, ẹni ká tẹ̀lé yín, à tẹ̀lé yín. Ìkànkẹ́ fẹ́ lè kó la bá yín fẹ́. Ibi ká ti ń jẹ báwo lẹ fẹ́ bàjẹ́? Ṣé fẹ́ fún àṣẹ mi ni? Àbẹ́fẹ́ ká lọ máa jalè ni? Ẹ jọ̀ọ́ ń torí Ọlọ́run, ẹ bá bẹ Sanwó-Olú, àmọ́ ẹnikẹ́ni kó bá dán iṣẹ́ yìí wò, ẹ bá bẹ̀ kó jọ nínú àánú rẹ̀, kó bá fi ọjà yìí lẹ̀. Ọjà alájẹ ni. Ẹ jọ̀ọ́ ń torí Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run la fi bẹ̀ yín. Ìjọba Sọ́nàmẹ́ ò rí báyìí, ó wá dé ìjọba Oyèsànyà ló wá di pé wọ́n ń wọ́jà, wọ́n fẹ́ wọ́jà wa. Sọ́nàmẹ́ ò bá wa rí báyìí, Sọ́nàmẹ́ bá wa ṣe dáadáa ní. Ẹ jọ̀ọ́, ẹ bá bẹ Oyèsànyà kó bá wa fi ọjà wa lẹ̀.
Afẹ́jẹ́kẹ́ bá abẹ federal government kan jọ tọ́lọ̀ kan ṣe àánú wa. Ẹ̀dá bá wo bí orígun mẹ́rin ọjà yìí ṣe rí. Ojoojúmọ́ là ń ṣe ìmọ́tótó ń bẹ̀, ojoojúmọ́ là ń gba òfin tó fún wa là ń tẹ̀lé. APC náà dẹ̀ là ń dìbò fún, kí ṣe kó bí a ní party mi tá à ń ṣiṣẹ́ fún. Èmi tí mo rí ọmọ ẹgbẹ́ APC ní mí. À ń jìyà, òórùn pa, everything pa wá torí tiwọn láti kó bóyá ó nìkan tá à ń benefit. Borí ọ̀fẹ́ pé kí ọjà ilé máa jẹ́ ọjà òní gbogbo wa ń sáré lé lórí. Tẹ́ ẹ bá wo àwọn abiyamọ tó ti ń sunkún ní ọjà yìí lónìí, a lè kà wọ́n tán. Ẹlòmíì, gbogbo nǹkan tó ṣe láyé ẹ̀, owó tó rí, every tó ń pa, inú ọjà yìí ló wà. Àwọn tó gbé ọjà wá láti Benin, láti Edo, láti everywhere, owó wọn lónìí gbogbo ẹ̀ ló waste. Gbogbo ọjà bíi almost thousands of money tó gbé wá, kò sẹ́lẹ̀ tó lójútùú ń bẹ̀. Many people náà ti panu ọjà yìí lónìí. Many people, direct shooting náà shoot àwọn èèyàn without doing anything. A attack wọn, a bá wọn jà, a bá wọn fa nǹkan kan, and suddenly lọ́kàn wọnú ọjà without even notice anybody, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní destroy everything. Owó tó ti bàjẹ́ ọ̀nà ọjà yìí lónìí, ilé, everything kékeré kọ́. A lot of property have spoiled in this market today. Ẹ jọ̀ọ́ ń tó lọ lọ́hùn. Àwọn tó wà lọ́sibítù wà lọ́sibítù, àwọn tó ti kó lọ sẹ́yìn, wọ́n ti kó wọn lọ station without doing anything. Ẹni tó ń jẹun ọjà yìí pọ̀ gan, ọmọ tó ń rán school ọjà yìí pọ̀. Kán jọ kán wo tọ́lọ́run mọ́ wa lára. Irú àwọn tá a dúró yìí sìn, tó bá lé wa lọ́jà, kí náà fẹ́ ká lọ máa ṣe? Tí ó lè la fẹ́ lọ jà ní àbáfẹ́ lọ máa ṣe ritual? Àwọn kan ṣe yahoo, wọ́n mú wọn. Àwọn tá a lè ṣe yahoo, what are they expect us to do? Please help us seek and beg federal government kán tiẹ̀ wo tọ́lọ́run mọ́ wa lára, kán wo àwọn tí ọjọ́ orí tí wọ́n lè ṣiṣẹ́ míì mọ́, kán wo àwọn tí ewu orí tí wọ́n lè ṣiṣẹ́ míì mọ́ túnú ọjà yìí lọ. Ẹlòmíì láti bẹ̀rẹ̀ ayé tó ti bẹ̀rẹ̀ ọjà yìí, òbò tó pátápátá inú ọjà yìí ló wà. Wọ́n ti ba ogun ẹ̀jẹ̀ lónìí. Àìmọye àwọn àgbàlagbà tẹ́ pé wọ́n ti dákú mí lónìí, tó ti faint, tó ṣe jí wọn. Ẹjọ́ adẹ́tí pé nù ń bí ọmọ ẹ̀ tó wà yunifásitì tó graduate wà ń bí, ẹ tó mi wà lóyìnbó wà ń bí, ẹ tó ti jẹ gbèsè tẹ́pọ̀jà ló ti fẹ́ san ó wà ń bí. Ẹlòmíì gbowó lápò tó fi ń ṣe business, wọ́n ti ba ọjà ìjẹ́ ń sìnbọn náà fẹ́ kó sá lọ sí. Ẹjọ́ ń torọ lọ́hùn kọ́ bá federal government ọdún adúpẹ́ lọ́wọ́ Ṣadé Tinubu tó bá ní kán stop ẹ̀, kán jọ kán lọ́ra torí Ọlọ́run. Àwọn kan tó ti bàjẹ́, kíjọba jọ kó ràn wá lọ́wọ́. Àlówó tá a lè fi ṣe o, bọ̀ kán ṣàánú wa. Mẹ́ni ọ̀pọ̀lọpọ̀ ló yáwó tó fi ń ṣòwò. Tẹ́yìn náà bá kámẹ́rà lẹ́sìn, ẹ wá àwọn kan tó ti bàjẹ́ lóríṣiríṣi.
Wọ́n ti wọlé, wọ́n ti wó shop, wọ́n ti wó everything. Business ẹlòmíì tó ní inú ọjà yìí ló wà. Various business ẹlòmíì ṣe inú ọjà yìí ló wà. Ẹjọ́ tó lọ́lọ́yìn bá wa bẹ̀ wọ́n kọ́ wò wá ṣe láàánú. Àwa tá a dúró yìí, ibi tá a ti ń bọ́yàwó àtọmọ lélẹ́yìí. Ṣé kí bí we are graduates, but a lè jalè, a lè fọ́lé. That's why we are here to hustle for our life. Please help us beg federal government to even for God's sake and save us free in this market. This market has been named for so long, Jakande Market. They just free and free us.
Láyé àtijọ́, wọ́n máa ń sọ pé wèrè ló ń sunú ọjà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kì í ṣe pé kò nílé, but àtijẹ àti mú dọ̀ràn ni. Ẹlòmíì obìnrin ló ń gbé bùkátà náà lé, tí ó sọ pé ọkọ rẹ̀ wà kò ó wà bí aláìsí ni. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ilé ọmọ school, ibẹ̀ náà ti ń tọ́ ọmọ school, àwọn náà dẹ̀ fẹ́ kí wọ́n dàbí wọ́n ṣe bẹ́yìn náà ṣe jẹ́ èèyàn pàtàkì láwùjọ. Ẹ̀dẹ̀ sọ pé ká dìbò nínú ọjà, wọ́n dìbò, wọ́n ṣe gbogbo ẹ̀, kọ́tàgùn kankan kò sí rírí tán máa padà ríre ń ló di pé wọ́n wá ń wọlé mọ́ wọn lórí. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn arọ̀ yín ni. Ẹ wo gbogbo orí, ọ̀pọ̀lọpọ̀ orí, ẹ ṣàánú wọn, ẹ ṣàánú wọn. Mi èmi tí mò ń sọ̀rọ̀, mi ò lẹ́yọ kankan kan nínú ọjà, ṣùgbọ́n mo wò ó pé ńjọ́ kìíní tí mo dé inú ọjà náà ní sẹ́ẹ̀dọ̀tí náà ń ṣe. Ẹ bá ní ṣàánú wọn ni. Àfọlọ́wọn bàbí àfi títóbi ànábì Muhammad sallallahu alaihi wasallam àfi bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ọpọ́ lè bí o, ọpọ́ lè bí o.
To pass the information across onto the state government and to Iyaloja General Chief Mrs. Folashade Tinubu Ojo. The way they are treating us in this market is very, very bad. They only came in this morning to just start threatening and demolish all the shops, all the goods, the items they are selling. More than millions of naira have gone. Millions of naira. I even made a mistake to say million, billions of naira. In this access, we really want to call on the government, the state government, Mr. Governor Sanwo-Olu, to quickly intervene, because there's no way they can move millions of people out of this market. They said they don't want robbers in Lagos State. Many people are coming and working. People that are pushing trucks are pushing their trucks. People that are selling are hustling all around. Yet, they are not comfortable. And the information reaches us that it is the LCDA local government chairman that invited the people that wanted to build this market without informing anybody. We have Iyaloja in this market. We have Babaloja in this market. And it's one of the biggest market in the whole country. It's registered. It's a registered market. You cannot compare this market with what they are doing in Mile 12. This is Jakande Market. We're soliciting to you, Mr. Governor Babajide Sanwo-Olu. We're soliciting to you, the President, Iyaloja General of Nigeria, Chief Mrs. Folashade Tinubu Ojo, to please kindly intervene. Many people are outside there now crying. They have demolished the market. You can see they've naked everybody now. Billions of naira has gone. We don't know what to do. We just have to grant this interview, to pass this information across. We would not want this place to be model market. Even if it's going to be a model market, they're supposed to inform us. They're supposed to give us years to move our things out of this place. They're supposed to invite, they're supposed to create the awareness onto the president, Iyaloja General of Nigeria. We called the woman. She said she never knew what is going on in the market.
Ṣé ká máa gbé bọ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Oyesco, Oyesco, òòlù Nàìjíríà ń kí us. Ẹ ṣé ká máa gbé bọ̀ ni? Bájúláyé àfẹ́mọ́ Oyesco àfẹ́mọ́ ó ti yé yín àfẹ́ Oyesco nù olè jẹgúdújẹrá olè.
Gbogbo wa ọmọ òkú ayé ìlà ń kó ká káwọn wa náà lè soríire bẹ́ẹ̀ yìí náà ṣe soríire. Ẹ ṣe wá láàánú ni tiwa ní ká ẹ wò, ẹ má wo tàwọn ọkùnrin. Ẹrù tí àwa obìnrin ń gbé ó ti pọ̀ jù, ó pọ̀ jù orí wa o. Ẹ̀yin ni ẹ lè ràn wá lọ́wọ́ o. Ọlọ́run ràn lọ́wọ́ ẹ̀ ní jábọ́, ọkọ̀ ìbọn ò ní sámọ́ yín lẹ́sẹ̀. Ẹ wò wá ṣe láàánú. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló wà lọ́sibítù tó yìí ti gbé nítorí pé kò rówó tí ètò ọmọ rẹ̀. Ẹlòmíì ti wà lọ́sibítù lẹ̀ nítorí ẹ o, fún ìjayà o. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ wò wá ṣe láàánú.
Ẹ ṣàánú wa o, gbèsè wọ́n ti dẹ́yẹ mi, gbèsè tí ò lè bọ̀ ń bẹ̀ mọ́ láíláí.
Ẹ ṣàánú wa o, ẹ gbà wá Sanwó-Olú o. Ṣàánú wa, ṣàánú wa, bẹ̀yìn ni o, ẹ bẹ̀yìn ni o.
Àwa nìyàwó, kí wọ́n jọ ń torí Ọlọ́run, kí wọ́n mọ̀ dára sógọ̀dù o. Àwa làwọn bá ń ṣe ń tọ́jú àwọn ọmọ wa àtàwọn èèyàn wa nínú ilé. Kí wọ́n jọ ń torí títọ́ Ọlọ́run, kí wọ́n dá, kí wọ́n ṣàánú fún wa o, kí wọ́n mọ̀ pa gbogbo wa lápá ayé o. Ní ìkọ̀kọ̀ tá a bá dé inú ọjà ẹ̀ àjẹun bá ń ṣe alágbàrú bá ń ṣe nǹkan àṣà ń rówó tá à ń fi jẹun. Nígbà tí wọ́n bá gba gbogbo inú ọjà bó ṣe rí, níbo ni wọ́n fẹ́ ká gbà? Kí wọ́n jọ ń torí Ọlọ́run, kí wọ́n mọ̀ pa wá o, kí wọ́n mọ̀ nu odidi ìlú òun nínú Jákàndé. Ẹ̀bẹ̀ wọ́n ni o, kí wọ́n jọ ń torí Ọlọ́run, kí wọ́n ṣíjú àánú wò wá, kí wọ́n mọ̀ dá wá sógo ọ̀dọ̀ ayérayé o, kí wọ́n jọ, à ń bẹ̀ wọ́n ni. Àwa yìí náà la dìbò fún wọn, àwa yìí náà la gbé wọn wọlé. Ṣé àwa tá a wá gbé wọn wọlé, ṣó tún yẹ kí wọ́n mọ̀ ṣe wá ní ṣìbà lásìbò lónìí? Kí wọ́n jọ ń torí Ọlọ́run, kí wọ́n wo ìkúnlẹ̀ abiyamọ, kí wọ́n wo ọjọ́ ọjọ́ kan tí wọ́n da ẹ̀jẹ̀ láwọn náà lórí, tí wọ́n ṣẹ̀dá wọn sílé ayé. Kí wọ́n jọ ń torí Ọlọ́run, a bẹ̀ wọ́n ni, kí wọ́n fi wá lọ́rùn sílẹ̀, kí wọ́n mọ̀ pa gbogbo wa lápàṣáyé o. Kí wọ́n jọ ń torí Ọlọ́run, a bẹ̀ wọ́n ni, kí wọ́n jọ, a bẹ̀ wọ́n ni, kí wọ́n wò láti pé àtàrà obìnrin làwọn náà ti bọ́ síta, kí wọ́n fi wá lọ́rùn sílẹ̀, kí wọ́n lè jẹ́ ká rójú ṣèyá àwọn ọmọ wa. Kí wọ́n jọ, a bẹ̀ wọ́n ni o, kí wọ́n fi wá lọ́rùn sílẹ̀, kí wọ́n lè jẹ́ ká lè mọ sọ̀rọ̀ ajé wọn. Kí wọ́n jọ ń torí Ọlọ́run o, kí wọ́n mọ̀ pa gbogbo wa lápá ayé o, torí tí ò bá síbi tá a máa lọ. Bẹ́ẹ̀ ni àwọn tó kú ti kú, àwọn tó wà lọ́sípítà ti wà lọ́sípítà. Bẹ́ẹ̀ ni kó jọ ń torí Ọlọ́run o, kí wọ́n jọ o, a bẹ̀ wọ́n ni o, kí wọ́n ṣàánú wa torí Ọlọ́run. Àwa là ń ṣèyá àwọn ọmọ wa o, àdẹ̀lá àlè lọ́mọdé ọkọ̀, kí wọ́n jọ o, kí wọ́n.
Ẹ bá wa sọ fún bàbá wa Sanwó-Olú kó ṣàánú wa, kó bá wa dá sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Chairman Kòsọ́fẹ́ local government, bàbá wa Oyesco, òun ló wá dá gbogbo ọjà wa rú o. Ẹ jọ̀ọ́, ọjà tá ti ń jẹ tá ti ń mu rèé o. Àlọ́kọ àlẹ́yìn kankan, òkú ayé òun là ń gbé kiri o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ bàbá wa Oyesco kó wò wá ṣe o. Chairman Kòsọ́fẹ́ local government, ẹ bá wa bẹ̀ o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, Oyesco ni o, òun ló gbé katapila wálé ní o, ló wá da gbogbo ọjà wa o. Àwọn aládẹ dìbò fún o, APC ni wọ́n o. Wọ́n ní ká dìbò fún wọn, á dìbò fún wọn, wọn ò jẹ́ àrí tí wọ́n ṣe o. Ẹ gbà wá o, èèyàn mẹ́rin ló ti pa lẹ́ni o, ẹ jọ̀ọ́.
Wọ́n jọ o, àwa là ń tọ́jú ọmọ wa o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa. Ìyá ni mo bá dénú ọjà ẹ, àtijọ́ tí mo ti dé bìbà ẹ ni mo ti rọ́wọ́ mú lọ sẹ́nu. Ẹ ṣàánú wa o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Àwa la dìbò fún yín, ẹ má fìyà jẹ wá o, ẹ má fìyà jẹ wá o. Àwa la dìbò fún yín, ẹ má fìyà jẹ wá o.
Wọ́n ti bà nǹkan jẹ́ o, kó ṣe gbà dáadáa o.
Ṣàánú wa o, kóyè kó ṣàánú wa, ẹ bá wa bẹ̀ o.
Ibi la ti ń jẹ, ibi la ti ń mu, ibi la.
Ibi náà ti bà gbà jẹ́ o, kò dáa báyìí o. Nǹkan
Nǹkan ṣe yìí ò dáa.
Ẹ ìjọba sọ fún Yesco kó Yesco ṣàánú àti mo.
Sanwó-Olú, ìwọ náà bá wa dá sí o.
Nǹkan tó ń ṣe fún wa yìí ò dáa. Ibi la ti ń jẹ, ibi la ti ń mu, ibi la ti ń ná, ibi la ti ń lò. Gbogbo àwọn ọmọ wa wọ́n wà nílé, àwa ń ṣe oúnjẹ fún wọn. Wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa, ẹ má jẹ́ kó gbà lọ́wọ́ wa o. Ẹ torí Ọlọ́run o.
Ó jẹ́ o, Sanwó-Olú, jọ̀ọ́ torí Ọlọ́run. Láti ìgbà tọ́kọ mi ti kú, bíbá ni mo wà, bíbá ni mo ti tọ́jú àwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́ ti torí Ọlọ́run kó ṣàánú fún wa o. Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà, tó bá ti ṣàánú fún wa, Ọlọ́run á ṣàánú fún ẹ̀yin náà o.
Ẹ orúkọ Jésù, bàbá wa Tinubu o, gbà wá àwọn ọmọ rẹ nínú Kẹtù Jákàndé Ìkòsí market, ṣàánú wa lọ́kọ̀ àtàlábọ̀yún àtàlábíàmọ́ ọ̀pọ̀lọpọ̀. Bàbá wa Jákàndé, ẹ ṣàánú wa o. Bàbá wa Sanwó-Olú, Sanwó-Olú o, bàbá mi o, kò ní bàjẹ́ o, ṣàánú wa o. Buhari o, Ọ̀ṣínbàjò, Ọ̀ṣínbàjò, má jẹ̀bi pa wá o, ṣàánú APC, APC o.
Gbogbo wa, Ẹ ṣàánú wa torí Ọlọ́run, torí education. Àlọ́kọ̀ bàbá mọ́lá ní o. Ẹ lè tajà ń bọ́ sọ̀b, ẹ tún lè tajà ní ọ̀rọ̀ ibi tó wà yìí. Ẹ tún àwọn gbogbo ṣọ́ọ̀bù ẹ bá fi ṣàjẹ́. Gbogbo ojú mi tear gas ló kún bẹ́ẹ̀, tear gas, tear gas. Àìmọye tó ti kún bíbà ilé ní ẹ.
Inú kọ́tà bẹ́ẹ̀ yẹn ni mo ṣubú sí bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan. A lè ṣaṣẹ́wó o.
A lè jalè, ẹ jọ̀ọ́ o. A lè ṣaṣẹ́wó, a lè jalè, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú wa, ọmọ òkú ọ̀run àtòkú ayé òun là ń kó ká, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Jẹ́ o, ẹ ṣàánú wa, ẹ gbà wá o. Kí Sanwó-Olú kó ṣàánú wa o, níbi tá a ti ń jẹ́ o.
Ní àárọ̀ yìí, ó jẹ́ nǹkan tó lágbára tó yẹ pé wọn ò fún wa ní notice, wọn ò tiẹ̀ ṣe anything. Wọ́n kàn mú gbogbo ọjà, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní demolish ẹ̀. So àwọn ènìyàn, oríṣiríṣi èèyàn, olúkálukú, ẹlòmíì gan wọ́n yìnbọn, ẹlòmíì, oríṣiríṣi kan ló ṣẹlẹ̀ tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kọlọ́run kó jọ ẹjọ́, ẹ̀yin ìjọba, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa. Ọkùnrin ń bẹ́nu ọjà, obìnrin ń bẹ́nu, ọmọdé ń bẹ, àgbà ń bẹ. Ẹ̀yin náà rí i pé láìsí iṣẹ́, èèyàn ò lè gbélùú Èkó. Ebi ọlọ́mọdé bí olùwà pa ọ̀, ẹ ṣàánú wa o.
A ti ẹ̀ mọ̀ nǹkan tá a fẹ́ ṣe báyìí o. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé wọ́n kọ̀ wá láàárọ̀ yìí without any notice. Àwọn ẹni ti pàtẹ lọ, àwọn ẹni ti ṣèdí lọ pé kọ́ máa bẹ̀rẹ̀ sí máa tajà. Wọ́n kọ̀ wá pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ lé, wọ́n dẹ̀ bà everything jẹ́, goods àwọn èèyàn, wọ́n tẹ̀ pẹ̀lú trailer báyìí, wọ́n ti yìnbọn fún àwọn míì. Àwọn míì wà lọ hospital báyìí, àti ẹ̀ tí mọ condition wọn báyìí. Wọ́n kọ̀ wá without any notice and go yìí báyìí dẹ́kẹ̀rẹ́ kò dàbí pé people are not just selling. This is a registered market. People are not just selling anyhow. Àwọn míì ní ṣọ́ọ̀bù mi máa tọ́ pé wọ́n ti rà, wọ́n ti tà fún wọn, tó dẹ̀ ní legit paper lọ́wọ́. Wọ́n dẹ̀ wá síbẹ̀ out of no notice, nothing. Wọ́n kọ̀ wá láàárọ̀ kùtù tẹ́gbẹ́ ti pàtẹ́ tán, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lé everybody pẹ̀lú ìbọn, wọ́n dẹ̀ yìnbọn sókè, wọ́n dẹ̀ lé everybody lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá àmọ́ nǹkan tá a fẹ́ ṣe báyìí. Bó ṣe wà mí tiẹ̀ mú tiẹ̀ mọ́ bí tí mo fẹ́ lọ.
Nàìjíríà tá a wà, ibi tá a ti ṣe business wa, gọ́ọ̀mẹ̀ntì akọ̀yìn dédé, wọ́n á máa demolish ibi táwọn èèyàn ti ń jẹ, tí wọ́n ti ń rí. Ibẹ̀ la ti sanwó school, ibẹ̀ la ti ń ṣòwò, ọmọ lọ school, ọmọ ṣẹlẹ̀, ọmọ jẹun. Ah, country fẹ́ súnyàn. Ẹ jọ, ẹ̀yin ìjọba, ẹ̀yin náà ẹ wò, ṣé ẹ fẹ́ ká lọ school mọ́ ni? Ibẹ̀ la ti ń lọ school o, ibẹ̀ la ti ń lọ school.
Tí mo fẹ́ sọ fún yín ni wípé bó ti wù kéèyàn jẹ́ ní ayé yìí, ó máa kú. Bó bá lówó, bó lọ́lá, Àbáṣà mélòó ló kó lọ? Tinubu tó wà náà, mélòó ló fẹ́ kó lọ? Sanwó-Olú mélòó ló fẹ́ kó lọ? Buhari mélòó ló fẹ́ kó lọ? Ẹsẹ̀ mẹ́fà ní ayé yìí. Ẹ bá ayé jẹ́, ẹ ti bọ́dà ibi tá a ti ń kọjá wá. Ṣe fẹ́ ká jalè ni? Ṣe fẹ́? Kò yẹ ká jalè, kò dá yín ìjọba wa. Ẹ ti bọ́dà, ẹ járí bọ́dà lọ. Ẹ sọ owó epo di 145, àrí kókó. Ẹ sọ kíní substitute, àrí kókó. Wọ́n ní APC, àdìbò fún wọn. Kí ni túmọ̀ APC? Ṣe fẹ́ ká lọ máa gbé ìbọn ni? A lè gbé ìbọn o. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún ni pé ẹsẹ̀ mẹ́fà ní ibùsùn wa o. Ẹ̀yin ìjọba wa, ẹsẹ̀ mẹ́fà ní ibùsùn wa. Ohun tó wù yín kẹgbẹ́ ní ayé jẹ́, ohun tó wù yín kẹgbẹ́ ní ayé ṣe, ní ọjọ́ kan o, ẹsẹ̀ mẹ́fà ni ẹ kú lọ́jọ́ kan. Buhari wàá kú, Tinubu wàá kú, Sanwó-Olú wàá kú. Alàgbà ni mí, kò sún tẹ́lẹ̀ fi ṣe mí, kò sún tẹ́lẹ̀ fi ṣe mí o. Ẹ̀yin náà kú bẹ́ẹ̀ rán gùdù, bẹ́ẹ̀ rán ayẹ́kìlà wá, kò lè ràn mí. Ọlọ́run àpáyín lọ́jọ́ kan. Gbogbo wọn, gbogbo èèyàn lẹ́ pa káàkiri. Ẹ wọnú ọjà, gbogbo ọjà lẹ wó. Ẹran láti Àbújá, ẹran èèyàn wá. Ṣé òun tẹ́ ṣe dá? Kò dá o. Gbogbo epo aná sọ́ọ̀fù, epo tí mo kó wá 250 keg ni gbogbo wa lájẹsẹ́kù. 250 keg lepo tí mo kó wá. Mo ra keg kọ̀ọ̀kan ní 30,000. Ibo ni mo ti fẹ́ rí báyìí? Wọ́n ti wó gbogbo ẹ̀, wọ́n bàjẹ́. Oníráìsì, ẹni tó kó ọjà wá, 10 trailer ìbẹ́pẹ, almost 50 50 50 mọ́tò ló wá sọ́jà ẹ̀, wọ́n ti bàjẹ́. Ẹ̀yin ìjọba, kò sí àlè bẹ̀yìn mọ́, ṣùgbọ́n Olúwa san ẹ̀san ibi fún yín o.
Nǹkan báyìí fún wa, àwa gan fúnra wa báyìí, àmọ́ ibi tá à ń lọ. Kọ́ wo orí tó sì ń bọ̀ àtorí tó ń bọ̀, orí tó sì ń jẹun, orí tó ń jẹun lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́ wo ọmọ tó sì fẹ́ dìde, tó sì ń bọ̀, tí ò tí ì dé, tóun náà sì fẹ́ jẹun. Ṣé wọ́n fẹ́ gbọ́jà mọ́ wa lọ́wọ́ ni? Kò síbi táwa ń lọ o, àwọn ò níbi táwa ń lọ. Tó bá fẹ́ pààyàn, kọ́ máa bọ̀, àwa gan wà nílẹ̀.
Wọ́n make provision fún Mile 12. Wọ́n lọ kọ́ ìsọ̀sí Mọ̀ta, wọ́n kọ́ Ìmọ̀ta. Ìgbà tí wọ́n kọ́ Mọ̀ta di sí Mile 12 kó Mile 12, wọ́n lọ sí Mọ̀ta yẹn bọ̀. Wọ́n wá sí Kẹ́tùsì, wọ́n náà fẹ́ wò wọ́n dẹ̀ make ibì kankan fún wa pé ká lọ. So kí wọ́n ló ṣẹlẹ̀? Àwa Yorùbá ara wa á dẹ̀ mọ̀ pé Jákàndé, bàbá wa Jákàndé, wọ́n mọ̀ pé ọjà níbí. Tí wọ́n bá wo kí ni Lagos State, ọjà nínú map Lagos State, ọjà níbí, ọjà Mile 12, General Hospital ní Mile 12. Wọ́n dẹ̀ sọ́dọ̀ jáǹsì, ó wà ń bẹ̀, wọ́n àkókò ń bẹ̀. So ẹjọ́ abẹ̀ wọ́n torí tọ́ náà, ẹ bá bá wọn sọ̀rọ̀ o. Orí bíi millions billions ló wà ní ọjà yìí tí wọ́n wá jíjẹ mímu, tó fi ń tọ́mọ, tó fi ń bọ́yàwó, tó fi ń bọ́yọ̀. Ó ní o, wọ́n ti bà ogun kan jẹ́ ma ní Kétu báyìí o, wọ́n ti kó bá wa gan o.
Ọjà yìí ti wà nígbà ayé bàbá wa Lateef Jákàndé, tí gbogbo wa dẹ̀ tá dẹ̀ mọ̀ wípé ọjà mẹ̀kúnnù ni ọjà yìí.
Ọjà yìí ó wà nínú Gazette Lagos State. A mọ̀ wípé nǹkan tí wọ́n máa wá padà fi sọ fún wa nìyé, nítorí pé gbogbo wa la parapọ̀, la fọwọ́sowọ́pọ̀ láti gbé APC wọlé gẹ́gẹ́ bí ìjọba tí àwọn gbogbo ọlọ́jà ń fẹ́ ní ìlú Ìkòsì Ìṣẹ́rí local government. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu gidigidi wípé láì bá wa sọ ohunkóhun, wọ́n gbé developer wá láti ta apá kan nínú ọjà Ìkòsì market kí wọ́n lè pín láàrin ara wọn àti Oyesco àti ìyálọ́jà àmọ̀pé ọjà Ìkòsì market àti Bájùláyé, olórí àwọn eléso Àdìsá Mutairu. Wọ́n ti gba owó lọ́wọ́ developer, èyí tí a mọ̀ bí ìjọba ìlú Èkó wọ́n lọ́wọ́ sí ohun tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n mo fẹ́ fi yé wọn wípé millions of people, àwọn ló ń jẹun nínú ọjà yìí, àwọn ló ń ṣòwò tí wọ́n dẹ̀ ń tọ́jú ilé àti ọ̀nà àti gbogbo àwọn tí ò ní bàbá, tí ò ní ìyá, àwọn opó tó yẹ pé ibi báyìí ni wọ́n ti nájà tí wọ́n jẹ, tí wọ́n mu. Ọjà yìí kì í ṣe ọjà criminal o, torí mo gbọ́ wípé wọ́n ní pé nítorí àwọn criminal hábọ̀ sí bíbáyìí. Bàbá ńlá irọ́ ni. A ní àwọn tí ó wà learned nínú ọjà yìí, tó dẹ̀ jẹ́ pé coordination ọjà yìí, bọ́ coordination ọjà yìí, ọjà yìí kò sí rúdurùdu mbẹ̀. Ṣùgbọ́n àwọn kan lọ gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ developer láti lè parapọ̀ láti wá ṣiṣẹ́ pẹ̀lú àwọn task force Aláùsá. Ohun tí a fẹ́ kí ìjọba ṣe fún wa òun ni pé ọjà yìí sì lónìí, ohun tí ó ti bàjẹ́ nínú ọjà yìí kì í ṣọ̀rọ̀ 200 millions. Àwọn tí wọ́n ti yìnbọn pa nínú ọjà yìí lónìí, they are more than 15 people, yàtọ̀ sí àwọn tí ìbọn bà tó yẹ pé wọ́n ìwà lọ́sọ̀tà sí, tó yẹ pé wọ́n tún sára wọn. We are in a democratic government. Ìjọba tiwantiwa nìyí. Ṣó yẹ ká máa fi ìbọn threaten ara wa? Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan burúkú ni o, kò tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n a fẹ́ kí ìjọba Èkó kó tètè dá sí ohun tó ṣẹlẹ̀ yìí, kí wọ́n dá sí lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé ìrọ̀rùn igi òun ìrọ̀rùn ẹyẹ o. Ìrọ̀rùn igi báyìí òun ìrọ̀rùn ẹyẹ. A parapọ̀, a dìbò fún gbogbo àwọn tí wọ́n ṣàṣeyọrí nínú ìdìbò èyí tó kọjá yìí. Kò sí tí a kò ṣaláì support, látòrí councillor tí dé presidency, gbogbo wọn pátá òun la support. A dẹ̀ dìbò fún wọn, a dẹ̀ à ń sanwó orí wa. We are paying our tax. À ń sanwó orí kí wọ́n lọ wọ record ọjà yìí. Àmọ̀dí tí wọ́n fi lè wọ́n gbé katakata pẹ̀lú developer tí wọ́n dọ́ ọjà yìí rú báyìí. Ohun tí ó bàjẹ́ ní ọjà yìí kì í ṣọ̀rọ̀ 500 million o. A fẹ́ kí ìjọba kan intervene lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá di ọ̀la, à ń lọ sí Aláùsá, gbogbo ọjà yìí pátá, a fẹ́ lọ fi ẹ̀hónú wa hàn, torí pé ohun tó ṣẹlẹ̀ ní ọjà yìí kì í ṣe ohun tó bójúmu rárá. Tábẹ́rẹ́ tó gbowó lọ́wọ́ developer, kí wọ́n dáwọ́ náà padà. Àwọn ò fẹ́ o, ṣùgbọ́n tó bá ikú wò òjijì kọ́ yín kí ni kọ́ dáwọ́ yẹn padà. Ẹ jọ, ẹ bá sọ fún ìjọba ìlú Èkó, abẹ Jagaban, abẹ Jagaban, Bọ́lá Ahmed, bàbá Bọ́lá Ahmed Tinubu, kó jọ kó dá sí ọ̀rọ̀ yìí. A dẹ̀ bẹ̀ gbogbo gómìnà Lagos State àti gbogbo commissioners àti gbogbo àwọn director general tó wà lẹ́kọ̀ọ́ yìí kí wọ́n bá dá sọ̀rọ̀ yìí o.
Nǹkan tí mo kàn rí ń bẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ ní Jákàndé yìí, for the past so many years tó ti ṣẹlẹ̀ ní Jákàndé yìí, wọ́n ṣe é ní pé kí mẹ̀kúnnù kó lè rí kan jẹ àti kó rí mu. Ṣé wàá rí, kò sí bó ti kó rí tí ọmọ máa léèyàn bì kan, kó wọ Ọlọ́run bá tó wà lókè, kó wò pa agbára tóun ní òun kọ́ ló wà ń bẹ, Ọlọ́run bá ló wà lókè ló fún un bẹ̀. But gbogbo eléyìí tó ṣe yìí sìn yìí, tó ṣẹlẹ̀ lọ́tùn lósì báyìí sìn, ìbò ló fẹ́ kí àwọn èèyàn jíjẹ mímu, family, ẹbí, ará tó ti ń ṣètò, níbo ló fẹ́ kán lọ? At least tí ẹ bá máa léèyàn bì kan, èèyàn láti ṣe kí ni kó wá bòmíì fún pé kó ṣọ̀rọ̀ ajé. But Irú eléyìí sì yìí tó ṣẹlẹ̀ yìí sì yìí, another thing ló máa tún jẹ́ fún aráàlú, because èèyàn tẹ́ pé ó ti pẹ́ tó ti ṣe kí ni gbogbo ọ̀rọ̀ àtijẹ àti mú ẹ̀ ibi tó kó sí lélẹ̀ kẹ wá wò ó sìn. Adẹ̀ ní àwọn àlù, adẹ̀ ní àwọn democracy, adẹ̀ tún nira wa lára láti jẹ àti mu pé tá à ń wá pé ká má bàa jalè. Kí nìkan tí ìjọba gan rí fáwọn èèyàn tó yẹ pé àwọn mẹ̀kúnnù fúnra wọn, kí ló fẹ́ kàn ṣe, kí ló fẹ́ kàn jẹ? Because èmi wo kí nìkan lé ayé ni pé tí ẹ̀dá tó bá ń hùwà tó bá pọ́ lọ́wọ́ fún un lágbára pé bóyá nítorí pé Ọlọ́run pé èèyàn ò lè mú un, kó máa rántí Ọlọ́run bá tó fi sípò, ọjọ́ kan bọ̀ Ọlọ́run á mú un.
Wọ́n ní wọ́n sọ fún wọn pé kó kó ẹrù kúrò nínú ọjà yìí tó di pọ́ wá, àbí ṣé irọ́ ni wọ́n pa pé wọ́n sọ fún wọn pé?
Ṣé rí nǹkan mo kàn lè sọ bẹ́ẹ̀ ni pé lóòótọ́ wọ́n náà ti sọ fún wọn tẹ́lẹ̀ náà. At least àmọ́ ọ̀rọ̀ Nàìjíríà wa bẹ́ẹ̀ lè rí i pé tí Nàìjíríà bá fẹ́ gbà kan 10 kọ́bọ̀ lọ́wọ́ yín, wọ́n á dọ́gbọ́n wá láti sọ kò yé yín sìn. Fine, wọ́n wá lóòótọ́, wọ́n wá sọ fún wọn, but àwọn tó jẹ́ olùkóso alákòóso bẹ̀, àwọn yẹn gangan ni wọ́n ní problem ní ọwọ́ lọ́ dá wàhálà lẹ̀. Ǹjẹ́ tó bá pẹ́ wọ́n ọlá pé wọ́n ti gbọ́, tó bá kọ́ bá wálé nìyí ni nǹkan tó wà ńlẹ̀ yìí sí yìí, mọ̀ pé àwọn máa kọ́ forí ko ná. Ṣe rí kíní kan máa ń ṣẹlẹ̀ pé ìjọba ní tiwọn lọ́wọ́, àwa aráàlú náà ní tiwọn náà lọ́wọ́, because wọ́n ní awí fún tẹ́lẹ̀ ní àgbàjàkadì ni. Ìgbà tẹ́gbẹ́ tẹ́ ń jẹ́ pé amójú olúwojú tẹ́ pé ẹ mọ bí nǹkan tí wọ́n gọ́ọ̀mẹ̀ntì fẹ́ tán láwọn ò fẹ́, tó bá tẹ̀sán pé wọ́n fún yín tẹ́lẹ̀ ni, wọ́n ní ìwé kẹlọ́bì lọ́wọ́ pé kí nìkan tẹ́ fẹ́, kí nìkan tẹ́ fẹ́, àbí kan báyìí lọ́ fẹ́ ni, àbí kan báyìí tí wọ́n fẹ́ ni, ó yẹ kán ṣe kí ni, kán gbégbèsè. But owó tó ń gbà ní ọwọ́ wọn lọ́wọ́ ará mẹ̀kúnnù tó ń manage lélẹ̀, wọ́n fi ń ṣe ti family àti ẹbí wọn ni. But èmi wọ́n fẹ́ rọ̀ ìjọba lọ́rùn pé kò ń ṣe gbá náà la máa sùn síbi kan náà, la máa kọrí síbi kan náà. Èmi ò bá ní pé kí wọ́n wo nǹkan tó yẹ kán ṣe, kán wo òkè, kán wo lẹ̀. Ọdún ló ti parí lọ leléyìí, ìọ̀tún òsì lọ́tún lósì leléyìí, ìlú leléyìí, ó kan gógó fún everybody. Aṣọ lórí kálukú fi ń wọ̀ ni, kò sẹ́ni kálukú tó rọrùn fún àtàwọn parọ́ tọ́ra wa ni. Kó rántí pé ọjọ́ kan náà tún bọ̀, àwọn tí wọ́n sọ fún ìlélẹ́yìí tẹ́ pé lẹ́ni yìí tẹ́pẹ́ náà lọ vote fún ọjọ́ kìíní àná tọ́ ní kó wọlé o, kó máa rántí ọjọ́ kan ń bọ̀ lólúwa wí o. So nǹkan fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé kán ṣàwò kankan,